Lé bẹ́ẹ̀ ni mo sì kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Iṣẹ́ Lóògùn Ìṣẹ́, ètò àti a máa ń wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Monday ní aago 8 sí aago 8:30. Lórí ètò yìí ní ọ̀sẹ̀ yìí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé ẹ tún padà rí mi lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni mo ní kí n délé fún ẹni tí ó ń ṣe atọ́kùn ètò yìí, ìyẹn ni Ìfẹ́ Olúwa Yímíká Jẹ́gẹ́dẹ́. Bẹ́ẹ̀ sì tí mo ẹ̀mí sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, orúkọ mi kò yí padà, Ọlábísí Àlàdé Bello, bẹ́ẹ̀ ni orúkọ mi yẹn. Iṣẹ́ Lóògùn Ìṣẹ́, bí ẹ ti mọ̀, tí a máa ń jáde, ẹ máa lọ fi ọ̀rọ̀ wá àwọn oníṣẹ́ ọwọ́ lẹ́nu wò láti lè jẹ́ kí wọ́n jẹ́ ká mọ̀ kí wọ́n ṣe ṣe ìrìn ìgbésí ayé wọn tí wọ́n fi di ẹni tó ń làmìlaka nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Tí ọ̀sẹ̀ yìí ó fẹ́ yàtọ̀ díẹ̀ nítorí pé kí ni àlejò tí a mú wá ní ọ̀tẹ̀ yìí, ẹ ṣe mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tí a ti nígbàgbọ́ wípé bóyá ọkùnrin ló máa ń ṣe é. Àwọn iṣẹ́ kan wà a ti nígbàgbọ́ pé obìnrin ni ó máa ń ṣe é. Fún àpẹẹrẹ, ká bá ọkùnrin kó máa ṣe iṣẹ́ irun dídì. Lóòótọ́ àti àwọn tí wọ́n ń ṣe é, ṣùgbọ́n ẹ rí pé ó fẹ́ ṣàjòjì díẹ̀. Irú ẹ̀ ní tí a mú wá ní ọ̀tẹ̀ yìí pẹ̀lú àlejò mi tí mo wá lọ́tẹ̀ yìí, torí iṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe, ó fẹ́ ṣe àjòjì díẹ̀. Ṣùgbọ́n èmi kọ́ ni màá ṣe àlàyé wọn ní ẹnu onípọ̀n báyìí, bẹ́ẹ̀ náà ni òun láti ń gbọ́ pọ̀n. Ẹ ó ṣe bí òwe fún ẹ̀yin tí ẹ ń wò wá nílé. Àlejò mi ní àyájọ́ tọjọ́ òní, wọ́n wà ní ẹ̀gbẹ́ mi níbí báyìí. Ẹ bá mi ṣàlàyé fún àwọn aráalé, kí ni orúkọ yín àti iṣẹ́ tí ẹ̀ ń ṣe?
Orúkọ mi ni Fọláṣadé Àbádáíkí tí àwọn èèyàn mọ̀ sí Ọ̀kànláwọ̀n. Iṣẹ́ tí mò ń ṣe ni iṣẹ́ olùfọkọ̀.
Iṣẹ́ tẹ̀ ń ṣe ni iṣẹ́ olùfọkọ̀.
Iṣẹ́ olùfọkọ̀.
Ẹ táwọn olóyìnbó ń pè ní car wash, àbí?
Car wash, yes.
Tó ẹ rí i pé mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀, mo ní àlejò wa lọ́jọ́ tòní pé iṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe ó lè fẹ́ ṣàjòjì díẹ̀ sí yín. Ẹ jẹ́ ká wá wọnú ọ̀rọ̀ nísìnyí, ká fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Iṣẹ́ bórinbórin afọkọ̀ ní iṣẹ́ tí ẹ yàn láàyò tí ẹ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àká tó wọnú pé kí ló mú yín dé díẹ̀, ẹ kàwé?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ lè mú arìnrìnàjò díẹ̀, báwo ni ìgbésí ayé náà ṣe lọ sí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo lọ sí College of Education, mo ní NCE certificate tí mo lọ sí College of Education Iléṣà ní ibí báyìí. So ìgbà tí mo parí NCE, mo decide láti tẹ̀síwájú kí n kàwé sí i ni mo padà wá kí n wá ṣe degree ní Lagos State University nínú college ní Iléṣà ńbí. Ṣùgbọ́n ìwé tí mò ń kà ó fi àyè sílẹ̀ fún mi láti ṣe iṣẹ́ mi tí màá lè máa fi ranra mi lọ́wọ́. So mo wá wò wípé gẹ́gẹ́ bí ẹni tó ti ní NCE, ó yẹ kí n lọ máa ṣe iṣẹ́ olùkọ́ni. Ṣùgbọ́n àwọn ilé ẹ̀kọ́ aládàáni tí mo lọ, iye tí wọ́n fẹ́ máa fún mi kò lè tó nǹkan tí màá fi ka ìwé síwájú sí, kò lè gbọ́ bùkátà tó wà nílẹ̀ nítorí èmi ni mò ń rán ara mi níléèwé. So mo wá pinnu láti lọ síbi ilé iṣẹ́ tí wọ́n ti ń fọkọ̀ pé kí n lè máa fọ ọkọ̀. Ìgbà tí mo débẹ̀, wọ́n sọ fún mi pé kò ń ṣe iṣẹ́ obìnrin nítorí pé iṣẹ́ tó lágbára díẹ̀ ni. Ṣùgbọ́n èmi ò kí ń fẹ́ kí wọ́n máa sọ wípé iṣẹ́ kan wà tí obìnrin ò lè ṣe. So mo wá sọ fún wọn wípé iṣẹ́ tí mo lè ṣe nìkan, jẹ́ kí n gbìyànjú ẹ̀. Tí má ti ṣe tí ò bá tẹ́ wọn lọ́rùn, ẹ̀hẹ́n, nígbà yẹn náà máa rí. So wọ́n á ní pé kí n wá ní jọ́ kejì. Ìgbà tí mo débẹ̀ ní jọ́ kejì, wọ́n wá bi mí pé ṣé mo ṣe rí? Mo ní mi ò ṣe rí. So wọ́n á ní pé màá ní láti wò wọ́n fún bí ọjọ́ díẹ̀ kí n wo bó ṣe ń ṣe, bó ṣe ń fọ̀. So ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo wò wọ́n bí ọjọ́ méjì mẹ́ta, mo dẹ̀ rí bó ṣe ń ṣe. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ náà kò rọrùn, ó jẹ́ n téèyàn ò ṣe rí. Ṣùgbọ́n nígbà tó yá, ó rí bẹ́ẹ̀ ni wípé bí ìgbà téèyàn bá ń kọrin, téèyàn ń ṣeré nínú ilé, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Nínú iṣẹ́ yẹn náà ni mo dẹ̀ ti ń tọ́jú owó, tí mo ti ń ṣe iṣẹ́, tí mo ti ń tọ́jú owó, tí mo fi ń sanwó school, sanwó ilé, tí mo fi ń gbọ́ bùkátà ara mi.
Ọ̀rọ̀ ńlá.
Tó mo gbọ́ àwọn àlàyé tí ẹ ṣe nísìnyí, ká tu yẹbẹyẹbẹ díẹ̀ sí ẹ nítorí àǹfààní àwọn tí wọ́n ń wò wá nílé. Ẹ sọ pé ẹ lọ sí ilé ìwé, ẹ fúnra yín ni ẹ ránra yín lọ sí ilé ìwé. Ká kọ́kọ́ mú láti bẹ̀, kí ni tó ṣẹlẹ̀? Bàbá ńkọ́, màmá ńkọ́?
Bàbá àti ìyá mi wà. Èmi gẹ́gẹ́ bí obìnrin, Ọlọ́run fi mí dá obìnrin ní àwòrán táwọn èèyàn ń wò, ṣùgbọ́n èmi máa ń ríra mi bí ọkùnrin. Èmi máa ń wò wípé tí n bá jọ́kùnrin, màá níyàwó, màá bímọ, màá dẹ̀, ó dẹ̀ di dandan kí n tọ́jú wọn. So èmi ò rí ara mi pé bí mo ṣe wà pé kí n lọ máa béèrè owó, pé kí n gbé bùkátà mi lé àwọn òbí lórí pé àdandandandan ẹ fún mi lówó tí màá fi kàwé. Mi ò ríra mi bẹ́ẹ̀. Èmi prefer, ẹ má bínú pé mò ń sọ òyìnbó kọ̀ọ̀kan, mo prefer kí n ṣiṣẹ́, kí n lówó lọ́wọ́, kí n fi tọ́ra mi níléèwé, kémi náà lè rí tàn pa lọ́jọ́ iwájú.
Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ pé iṣẹ́ lóògùn iṣẹ́, àtẹ́lẹwọ́ ẹni wọ́n ní kì í tán ní jẹ.
Bẹ́ẹ̀. kì í tán ní jẹ.
Bó ṣe jẹ́ nìyẹn. Kì í ṣe pé agbára ni ò sí lọ́wọ́ bàbá àbí màmá láti lè rán yín lọ síléèwé.
Rárá o, rárá, rárá.
Kì í ṣe pé agbára ni ò sí. Ẹ̀yin lẹ́kàn rò pé kébì náà kí n dúró, kí n má ní bàbá lára, kí n má ní ìyá lára. Wọ́n àsìkò tẹ́ fi lọ sí iléèwé lọ ṣe NCE, iṣẹ́ olùkọ́ni tẹ́ fi jáde. Ẹ ní àwọn ibi tí ẹ rí iṣẹ́ sí, ohun tí wọ́n fẹ́ fún yín ó kéré, kò lè tó gbọ́ bùkátà. Ṣé bẹ́ẹ̀ ló kéré tó ni? Àbí ẹ̀yin lẹ rí pé èmi bùkátà tèmi ti pọ̀ ju tí owó yìí máa gbọ́ lọ, lẹ fi wò pé jẹ́ kí n lọ wá iṣẹ́ mi tí màá ṣe?
Owó yẹn kéré gidi gan ni. Kò lè gbé, kò lè tó mi láti jẹun lóṣù débi tí màá rí owó tí màá save fún owó school. So nítorí ẹ̀ ló jẹ́ kí n pinnu láti wí pé tọ̀, kí n lọ wá iṣẹ́ mi tí màá máa rí owó ojúmọ́, tí màá lè máa rí owó save, tí màá dẹ̀ máa jẹun nínú ẹ̀, tí mi ní ṣèrànù kiri.
Ṣùgbọ́n ibi tẹ wá rò lọ, tẹ wá lọ mú, tẹ fi rò lọ́kàn rẹ pé bí àwọn tó ń fọ mọ́tò, wọ́n máa ń sọ pé bórin bórin, iṣẹ́ náà ó fẹ́ jọmọ́ pé dọ̀tí wà ńbẹ̀ díẹ̀. Ẹ sì rò pé àwọn iṣẹ́ mi wà tí mo lè lọ máa ṣe, tí mo lè máa rówó ńbẹ̀, tó wá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn gan-an lọkàn yín rọ̀ mọ́. Kí ló wá sínú ọkàn yín? Kí ló fún yín ní ìfọ̀kànbalẹ̀ pé mo lè ṣe tí mo fẹ́ lọ kára mọ́ yìí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní ní tèmi, èmi ò kí ń fẹ́ kán sọ wípé iṣẹ́ kan lobìnrin ò lè ṣe. Mo máa ń fẹ́ kí n dá yàtọ̀ láàárín àwọn ẹlẹgbẹ́ mi. Mo like kí n máa ṣe nǹkan tó jẹ́ wípé ó máa mú mi yàtọ̀, tá máa wò pé à, àtún rírú eléyìí rí o, àrà kan tún rèé o. Mo like irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Okay, ẹ pé ẹ fẹ́ràn kí ẹ ṣe nǹkan, ta lè sọ pé bí nǹkan àṣàyàn, nǹkan tí á jọ àwọn èèyàn lójú láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
A lè pè é lákìkanjú obìnrin ní àríwá.
Ẹ ṣé gan olóòtú.
Tá bá tún ní ká wá wò ó síwájú díẹ̀ sí i, nígbà tí ẹ débẹ̀ tẹ bá wọn sọ, ẹ ti sọ mọ́rọ̀ ẹ ní wọ́n kọ́kọ́ sọ fún yín pé eléyìí kì í ṣe iṣẹ́ tí obìnrin lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nínú ọkàn yín ẹ nígbàgbọ́ pé ẹ lè ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní kẹ́ wá bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí a lọ bẹ̀rẹ̀ níjọ́ àkọ́kọ́ tẹ lọ bẹ̀rẹ̀, kí ni ó ṣe ṣẹlẹ̀? Kí ni tójú yín rí? Kí ni tẹ lè sọ fún wa nípa ìjọ́ àkọ́kọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìjọ́ tí mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀, mi ò fọ odidi mọ́tò, táyà ni mo kọ́kọ́ fọ̀. Wọ́n fi hàn mí bọ́n ṣe ń ṣe, èmi dẹ̀ wò wọ́n. Mo sọ fún ọ̀gá mi yẹn, mo ní mo lè ṣe.
Ẹ má bínú Ìyẹn ni pé wọ́n ní kẹ́ ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ nìyẹn.
Mú ọ̀lẹ̀ jẹ, bẹ́ẹ̀ ni.
Ẹ máa bọ́rọ̀.
So táyà ni mo kọ́kọ́ fọ̀. Táyà, mò ń fọ táyà àti abẹ́ mọ́tò. Ẹni tó bá ti gbaṣẹ́ wọlé, màá bá wọn fọ táyà, màá bá wọn fọ abẹ́ mọ́tò. So ibẹ̀ yẹn ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe iṣẹ́ yẹn, mo délé, gbogbo ara ń ro mí ni. Ṣùgbọ́n mo pinnu lọ́kàn mi pé sẹ́ iṣẹ́ yìí màá ṣe. So ìgbà tí mo ṣe fún bí ọjọ́ bíi mélòó kan, ìgbà tó yá, ara ríro yẹn kò sí nǹkan tó jọ. Tí n bá ti délé lálẹ́, màá wẹ̀, màá dẹ̀ jẹun, màá sùn. Mi ò kí ń lògùn gan pé à pé mo ṣiṣẹ́ ó ti rẹ̀ mí, mo fẹ́ lògùn. Tí n bá ti ṣiṣẹ́, tí n bá ti délé, màá wẹ̀, màá jẹun, màá dẹ̀ sùn. So kò ní mí lára mọ́.
Gẹ́gẹ́ bí obìnrin náwọn àkókò tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí, àwọn ọkùnrin tó ń gbé ọkọ̀ wá bẹ́ẹ̀ tẹ́ bá ń bẹ̀, kò fẹ́ máa sọ̀wọ́n ọ̀rọ̀ àrífín àbáwọn ọ̀rọ̀ kan tó lè mú yín rò pé ìjẹ́ mi ò wá kí ara mi mọ́nú wàhálà báyìí?
Ó wà o, tí bá ní kò sí, mo parọ́ ni. Lára àwọn tó wá ń fọkọ̀, lára wọn, wọ́n sọ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó bà mí lọ́kàn jẹ́. Lára àwọn tí wọ́n ń kọjá, oríṣiríṣi ni wọ́n sọ. Ṣùgbọ́n púpọ̀ lára àwọn tí wọ́n wá ń fọkọ̀, èyí tó ń sọ ọ̀rọ̀ ìwúrí ló pọ̀ ju àwọn tó ń sọ ọ̀rọ̀ tó ń fún mi ní ìrẹ̀wẹ̀sì ọkàn. So kò jẹ́ kí, àti wípé mo ti pinnu nínú ọkàn mi wípé mo fẹ́ ṣe, so kò jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn bá mi rárá.
Láàárín àwọn ọkùnrin, àwọn kan tiẹ̀ máa ń dáṣà wọn á ní ọmọ ọlọ́mọ láàárín èrò. Ẹ̀yin obìnrin láàárín àwọn ọkùnrin, a sì máa ń lérò pé púpọ̀ náà àwọn ọmọkùnrin tí wọ́n ń ṣiṣẹ́ ká bórin, ká nǹkan, ká mú nǹkan, bí ká fa nǹkan, ó sábà máa ń wáyé. Kí ni ẹ ṣe ń gbé láàárín yẹn pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ibi tí mo ti ń ṣiṣẹ́ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ń bẹ̀. Gbogbo wa a ríra wa bí ọmọ ìyá. Àti wípé torí pé ó jẹ́ èmi nìkan tó jóbìnrin láàárín wọn, torí ẹ̀ ni mo ṣe ń jẹ́ ọ̀kan láwọn, ìtumọ̀ ọ̀kan láwọn nìyẹn.
Kíkẹ́ lọmọ.
So torí pé ó jẹ́ èmi nìkan láàárín wọn, mo máa ń yọ̀ sí wọn lọ́rùn. Kò sí nǹkan tí mo fẹ́ mú lọ́wọ́ anybody tí mi ò mú. Kò sẹ́ni tí mo fẹ́ lo irinṣẹ́ tí ó gbà mí láàyè. Gbogbo wọn, gbogbo wa pátápátá, àtọkùnrin àti èmi nìkan tí mo jóbìnrin, a ríra wa bí ọmọ ìyá níbẹ̀.
Ìyẹn dúró bẹ́ẹ̀, ẹ̀ tí ì dáhùn tán. Mo béèrè béèrè kan, mo ní bí ká mú nǹkan líle, bí ká ṣe tajútajú, àwọn nǹkan bẹ́ẹ̀ táwọn ọmọkùnrin máa ń lò tán máa ń ṣe. Kò ní di pé àgùntàn tí ó bá ajá rìn báyìí ṣe kò ní fẹ́ jẹ̀gbẹ́, àbí báwo ni?
Kò sí tó jọ o. Àwọn kan tí ẹ̀ pè mí níjọ́ kan ní ṣé ó níjọ́ kan tí mò ń ṣiṣẹ́. Ìkan lára wa ó wá ń sọ wípé, "Ah ah," pé èmi ń ṣiṣẹ́ bí ẹni tó lo oògùn tó fi ń ṣiṣẹ́, pé irú eegun wo ló wà lára mi ná, pé obìnrin ló ń wò lójú, pé ṣùgbọ́n ní iṣẹ́ tí mò ń ṣe pé kò ń ṣe obìnrin làwọn ń wò tó ń ṣiṣẹ́. Mo ní èmi ò kí ń lògùn tí mo fi ń ṣiṣẹ́, oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run.
Ọ̀rẹ́ wa. Iṣẹ́ lókun iṣẹ́ ara mi o. Lọ́kùnrin lóbìnrin tẹpá mọ́ṣẹ́, tewé tàgbà mo bẹ̀ yín ẹ̀ máa ṣọ̀lẹ o. Iṣẹ́ la fi ń dẹni gíga láyé. Báwo rẹ̀ ní fẹ̀yìntì láyé o. Gẹ́gẹ́ bí ọ̀lẹ láàrí. Báwo bá rẹ̀ ní gbẹ́kẹ̀lé o. Àtẹ̀rámọ́ṣẹ́ ìjọmọ́ mi o. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́. Kí bàbá ṣe lẹ́sìn lè wọ́ o. Bó bá gbójúlé wọn, ọ̀rẹ́ ó tẹ́tọ́ o. Agbójúlógún ló fi ra ẹ̀ kó ṣe ká o. Nítorí wípé apálára ìgúnpá ní ìkan ẹni láyé o. Àtẹ́lẹwọ́ ẹ̀dá o, wọ́n ní kí ẹ̀dá o. Báyé bá rí ẹ̀tọ́ yẹ̀ sí lé ní o. Nítorí kò tí lówó lọ́wọ́. Má gbàgbé tẹpá mọ́ṣẹ́ ara mi o. Pèsè ọ̀hún ló ṣe tó fi lówó lọ́wọ́. Ṣọ́ra fún kùnú ọmọ Ádámọ̀ o.
Ṣùgbọ́n ká tún wá wò díẹ̀ sí i, ẹ bá ní lẹ́sẹ̀ ń ṣiṣẹ́ yẹn pẹ̀lú ẹ̀ náà, ẹ tún lọ ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ìwé.
Ẹ̀kọ́.
Báwo ni ẹ ṣe kó méjèèjì pọ̀? Báwo ló ṣe rọ̀ yín lọ́rùn sí?
Ẹ ṣé olóòtú. Ó rọ̀ mí lọ́rùn nítorí wípé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ ọwọ́ ni. Mi ò ṣiṣẹ́ fún ẹnì kankan. Iṣẹ́ bí mò ń ṣiṣẹ́ fún ara mi ni.
Mo lè tètè, tó bá jẹ́ ọjọ́ tí mo fẹ́ lọ sí ilé ìwé, màá tètè jí láàárọ̀, màá ti dé ibi iṣẹ́, màá ti ṣe iṣẹ́ díẹ̀. And ọ̀gá tí mo tún wá ń ṣiṣẹ́ lábẹ́ wọn, wọ́n tún jẹ́ èèyàn dáadáa tó jẹ́ wípé wọ́n á fún mi láàyè kí n kọ́kọ́ ṣiṣẹ́. Màá ti ṣiṣẹ́ díẹ̀ kí n tó máa lọ sí ilé ìwé. Ọjọ́ tí mi ò bá lọ sí ilé ìwé, màá wà níbẹ̀, màá ṣiṣẹ́. So ó rọ̀ mí lọ́rùn gidi, Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn.
Ètò náà sì ń lọ bó ṣe yẹ kó lọ. Báwo ni láàárín àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀, àwọn tẹ́jọ kàwé, àwọn tẹ́jọ lọ sí iléèwé, wọn fẹ́ máa fojú tẹ́ńbẹ́lú yín pé kí ló ń ṣe, kí ló bá dédìí tó ń ṣe yìí?
Ẹ ṣé olóòtú. Tí bá nírú ẹ̀ ò ṣẹlẹ̀, irọ́ ni. Àwọn kan tiẹ̀ tún máa ń fi bú mi. Wọ́n á ní gbogbo ntọ́lọ́run fún mi tó wà lára mi pé why tí mo ṣe lọ ń fọ mọ́tò, pé kí ló dé tó fi jẹ́ pé iṣẹ́ olùfọkọ̀, pé ẹlòmíì gan tiẹ̀ fi máa ń ṣàwàdà pé à tó bá já wọn ni wọ́n wà bí mo ṣe wà, àwọn ò tiẹ̀ ní ṣe wàhálà kankan, àwọn ò ní fọ mọ́tò kankan, àwọn ò ní ṣe irú iṣẹ́ yẹn. Ṣùgbọ́n èmi mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ yẹn, mo like ẹ̀. So kò, oríṣiríṣi ni mò ń gbọ́, ṣùgbọ́n ìyẹn ò fa ìrẹ̀wẹ̀sì fún èmi láti má ṣiṣẹ́ mi.
Èsì tẹ mú wá nísìnyí á mú mi kí n béèrè ìbéèrè kan, nítorí tá bá ní ká wò ó lóòótọ́, ohun tá à ń pè ní obìnrin, ohun ẹlẹgẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ohun tá à ń pè lóbìnrin, ohun tó yẹ ká kẹ́, ká tọ́jú ni. Tí ò yẹ ká bánú, à ń ṣe wàhálà lọ́tùn, à ń ṣe wàhálà lósì. Lóòótọ́ ó dàbí pé ayé ló fẹ́ da ayé òyìnbó ni à ń fi ojú egbò ni a fi ń tẹ ilẹ̀. Púpọ̀ náà ọmọbìnrin gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ọkùnrin wà ń lù tí wọ́n ṣetán láti náwó fún ọmọbìnrin. Kí ló dé tí ẹ̀yin ò rò pé tó obìnrin ni mí, mo sì yáyì níwọ̀nba ara tèmi, ó yẹ kí n lè rọ́kùnrin kan tí mo ti ní NCE, ó yẹ kí n lè rọ́kùnrin kan tí màá fẹ́ tá tọ́jú mi, ẹ fi rò pé mo láti ṣiṣẹ́ nítorí mo fẹ́ tẹ̀síwájú ní ìwé mi?
Ẹ ṣé olóòtú. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ara mi ò gbẹ̀gbin. So mo dẹ̀ nígbàgbọ́ nínú tó bá jẹ́ iṣẹ́ ọwọ́ mi ni mò ń ṣe, téèyàn kan bá bú mi kò lè dùn mí. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kéèyàn máa rìnrìn ìdọ̀tí tán bá fi bú mi, mi ò ní lè lẹ́nu ọ̀rọ̀. Àti wípé torí ọjọ́ ọ̀la, a mọ ibi tá à ń lọ. Àwọn nǹkan tá à ń ṣe lénìí tó bá di ọ̀la, téèyàn bá ṣe nǹkan ìdọ̀tí, tó bá di ọ̀la, ó máa fara wọn. So ibo lèèyàn fẹ́ fojú sí ń gbà yẹn? Ṣùgbọ́n tó bá jẹ́ wípé iṣẹ́ ọwọ́ èèyàn, gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa fi ń bú mi, wọ́n ní à, olùfọkọ̀ lásán lásán, pé òòrọ̀ ọmọ yẹn, ọkọ̀ ló máa ń fọ̀. Ìyẹn ò tì mí lójú rárá. Ṣùgbọ́n wọ́n pé à, ọmọ yẹn olóṣó máa ní, nǹkan ìtìjú, nǹkan ẹ̀gbin ni. So mo prefer kí n ṣe iṣẹ́, kò tì mí lójú, kò tì mí lójú rárá pé mò ń fọ ọkọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìrìn ìdọ̀tí ni mo rìn, bóyá ọkọ̀ ọlọ́kọ̀ ni mo wá lọ, tán já mi sí wòwò, tán ná mi. Ẹ mọ̀ wípé mi ò ní lè rìn láwùjọ, nǹkan ìdọ̀tí, nǹkan ẹ̀gbin ni. So iṣẹ́ ọwọ́ mi yẹn ó pè mí ju kí n rìnrìn ìdọ̀tí lọ.
Tó nísìnyí ètò ń lọ lórí ẹ̀kọ́, ẹ̀ ń tẹ̀síwájú lórí ẹ̀kọ́ yín, bẹ́ẹ̀ sì ni ẹ̀ tún ń ṣe iṣẹ́ yín ní ẹ̀gbẹ́ kejì. Kí wá ní èròǹgbà ọkàn yín lórí méjèèjì? Ṣe hàn pé nǹkan méjì ni, ẹ̀ ń ṣiṣẹ́ níbí, ẹ̀ ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ní ìdàkejì. Kí ni èròǹgbà yín? Kí ni èrò ọkàn yín pé tí n bá kàwé mi tán, kí ni mo ṣe fẹ́ ṣe? Mo fẹ́ ṣe iṣẹ́ yìí lẹ́gbẹ̀ẹ́ kan ni, kí n tún fi ìwé tí ń kà kó máa mú nǹkan mi wá lẹ́gbẹ̀ẹ́ kejì ni, àbí kí ni èrò ọkàn yín?
Ẹ ṣé olóòtú. Èròǹgbà mi ni wípé nípa iṣẹ́ olùfọkọ̀ tí mò ń ṣe, though ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi ń rí wípé kí n ṣáà ti máa rí owó oúnjẹ àti owó díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wọnú iṣẹ́ yẹn, tí mo tún wá Ọlọ́run tún wá gbé mi pàdé àwọn ọ̀gá kan, àwọn ọ̀gá mi kan ní ìdí iṣẹ́ yẹn. Wọ́n tún jẹ́ kí n rí wípé iṣẹ́ yìí, iṣẹ́ tó jẹ́ wípé èèyàn lè dálẹ̀, tó máa tún gba àwọn òṣìṣẹ́, tó máa ṣe bí company, bí ilé iṣẹ́ ńlá téèyàn lè sọ di nílá ni. So èròǹgbà mi ni wípé tí n bá parí ẹ̀kọ́ mi tí mò ń kọ́ lọ́wọ́, kí n tó parí ẹ̀ gan, kí n ti ní ilé iṣẹ́ olùfọkọ̀ ńlá, kí n gba àwọn èèyàn tó máa, iṣẹ́ tó jẹ́ wípé graduate lè ṣe ni.
Kò ń ṣe iṣẹ́ ẹ̀gbin. Àwọn èèyàn wa ló máa ń fojú wò pé iṣẹ́ ẹ̀gbin ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń sá lọ ìlú òyìnbó, ìmíì wọ́n lọ ń wẹ̀ fókùú, wọ́n lọ ń wẹ̀ fárúgbó, wọ́n ń fọ ọkọ̀, ṣùgbọ́n a lè sọ nílé. Àwọn èèyàn ò lè dé Nàìjíríà kan sọ pé iṣẹ́ táwọn ń ṣe rèé. Ó dẹ̀ dọ̀tí ju iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́hùn yẹn lọ. Iṣẹ́ táwa sọ pé a lè ṣe ń bí. Kò sí, èmi kàn sọ wípé kò sí iṣẹ́ tí èèyàn ń ṣe téèyàn bá ti fọkàn sí tó dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run. Àwọn nǹkan kéékèèké tá a fọkàn sí ó lè fún wa ní owó tó jẹ́ pé à ní lora wa nílòkulò, tá a dẹ̀ ní ṣe ìranù kiri. So èròǹgbà mi ni pé kí n tún gẹ́gẹ́ bí ìlànà education tí mo tún wà, kí n ní school, mo lè dá léèwé lẹ̀. Management ni degree tí mo ní, nǹkan tí mo study ní degree mi. Mo lè dá léèwé sílẹ̀ kí n tún máa manage nǹkan mi fúnra mi, then kí n tún ní ilé iṣẹ́ olùfọkọ̀ ńlá, kí n tún gba àwọn èèyàn kan máa ṣiṣẹ́ ń bẹ̀. So many door ló open, ilẹ̀kùn oríṣiríṣi ló ṣílẹ̀ fún mi gẹ́gẹ́ bí nǹkan tí mò ń ṣe, iṣẹ́ tí mò ń ṣe àti ìwé tí mò ń kà.
Tó àrí ọjọ́ mùsùlùkùn, ṣùgbọ́n kó tó di pé a mú àdàbà ti ètò tẹ̀lé wá sí òpin, kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn ọ̀dọ́ tó wà níta lọ́kùnrin lóbìnrin nípa ìgbésí ayé àti pé iṣẹ́ lògùn ìṣẹ́, pẹ̀lú pé àtẹ́lẹwọ́ ẹni wọ́n ní kì í tàn jẹ lábálẹ́nu bàbá wa? Kí ni wọ́n ti ẹ ní fáwọn ọ̀dọ́ tó wà nígboro?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọ̀dọ́ wa tó wà nígboro lọ́kùnrin àti lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi máa fi gbogbo ẹ̀, ká má fi máa blame ìjọba pé kò síṣẹ́ nígboro, kò síṣẹ́ nígboro, mo kàwé, kò síṣẹ́. Iṣẹ́ pọ̀ ní àyíká wa tá a lè ṣe. Tá a bá jókòó, tá a bá ronú ara wa dáadáa, iṣẹ́ pọ̀ láyìíká wa. Ká wá nǹkan kan ṣe, ká má dúró dìgbà tá a máa gba iṣẹ́ ìjọba, àbí pé mo kàwé tán àbí mò ń kàwé lọ́wọ́, kò síṣẹ́, kò sí nǹkan tó jọ. Ọ̀lẹ ló ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú. A fẹ́ ṣe wàhálà ṣùgbọ́n a fẹ́ náwó. Kí wọ́n jọ, mo rọ̀ wọ́n kí wọ́n jọ, kí wọ́n wá nǹkan kan ṣe láwùjọ. Iṣẹ́ olùfọkọ̀, iṣẹ́ tí àtọkùnrin àtobìnrin lè ṣe ni. Kò ń ṣe iṣẹ́ tó nira rárá. Iṣẹ́ tó ṣí àyè lẹ̀ ni. Wàá máa ṣe, wàá dẹ̀ máa kàwé. Èèyàn á dẹ̀ ṣe, owó dẹ̀ wà nídìí ẹ̀ tó jẹ́ pé ẹni tí ò bá yọ̀lẹ o, á ṣe, á dẹ̀ rówó tá fi dá nǹkan rere ṣe. Kò sí nǹkan téèyàn ń dá ṣe nílé ayé téèyàn ò lè ṣe nídìí iṣẹ́ olùfọkọ̀ tàbí iṣẹ́ ọwọ́ ìmíì tó kù.
Ìyẹn ni pé ẹgbàá wọn mọ̀ràn kan má ṣe ọ̀lẹ, kan sì má ṣe ìmẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ká tó di pé mo sọ pé kí n tó yànnà ẹ lórí ètò yìí, ó ní ìbéèrè kan tó ń gbé mi nú, mo sì ní láti béèrè lọ́wọ́ yín. Ẹ má jọ pa yín lẹ́rìn o. Àwọn bọ̀dà ń kọ́, torí obìnrin ṣáà ní àwọn bọ̀dà ń kọ́, kí ni wọ́n ṣe rí yín sí? Kí ni èrò ọkàn wọn? Jẹ́ bọ́n ṣe rí pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn bọ̀dà wọn ṣe tán, wọ́n dúró tì yín pé yes, ẹni tí mò ń jáde pẹ̀lú ẹ̀ yìí, ẹni tí mo láníyàn àti fẹ́ yìí, inú mi dùn síṣẹ́ tó ń ṣe, mo sì ṣetán láti fẹ́ pẹ̀lú gbogbo bí ó ṣe wà sí. Ẹ má bínú pa ìyá mẹ́ o.
Kò sí wàhálà, ẹ ṣé olóòtú. Nípa tàwọn bọ̀dá tẹ́ sọ yẹn, èmi máa sọ kiri kan wípé ẹni tí ò bá lè fẹ́ mi bí mo ṣe rí kó máa lọ. Èmi kò sì mí lójú iṣẹ́ tí mò ń ṣe, I'm proud of it, as in ó ṣe é mú yangàn. So bọ̀dá tí ò bá lè dúró kó máa lọ. Torí tí bá gbé bùkátà mi sọ́wọ́ bọ̀dá, tó bá gbé lénìí, tó bá dọ̀là á complain. So kò sí wàhálà nípa yẹn.
Tó ẹ̀yin bọ̀dá, wọ́n ní tí ẹ bá lè fẹ́ àwọn fẹ́ bùkátà wọn, wọ́n ní kẹsùn síwájú ẹ kí Ọlọ́run kó mú ẹni tí a fẹ́ wọn fẹ́ bùkátà wọn kí ó mú wá. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin aráalé, kì í dùn kó pọ̀, bẹ́ẹ̀ sì ni kì í pọ̀ kó dùn ṣókí báyìí náà ni ọbẹ̀ oge lórí ètò Iṣẹ́ ni Ògùn Ìṣẹ́ fún ti ọ̀sẹ̀ yìí.